Was like when Arifa and Co, when they were all in prison, that you people just raised money and sent it to them. So they now lied and started claiming that you went to Nigeria to bail the nurse. So, but like I said, you just sent the money over the phone. So you never were in Nigeria those period at all. And what I was trying to say to that blockhead Arifa was like, yeah, Lenchy bailed the nurse. Because there's nurse, I mean, bill, there's noun, there's verb, there's adverbs and stuff. So when you pay bill, yes, it's still called bill someone. You build someone, you pay the bill. But then the surety also bailed the person. But the surety is different. In Nigeria now, you have to be resident in Nigeria. You have to have landed property. You have to be a civil servant of a like a certain level, and you have to drop your passport before you can bail anyone in Nigeria.
Yeah.
None of this applies to you. But this evil, they knew. These evil people, they knew. But because they had an agenda to drag you, they now cooked up that story to say, oh, you went to Nigeria you went to the station to bail that nurse. But none of that happened. All you did was send money over the phone.
You see,
So Arifa Olodo, I know you said you is poly, can you call you polytechnic or whatever that you did, but still, you should know the difference. Go to Losewo now, 3 months you spent in that prison, and I'm sure every day you were thinking, when you were there, and you knew that the people that sent you the money for your bill was not the same person that dropped their documents to get you released.
Kò gbọ́.
But then you're a liar, a chronic liar from the pit of hell. So I know you will still continue, but you carry on, you carry on, you carry on.
Let's play. Let's play this.
Every time you open your mouth, and you know how words are powerful. So every time you open your mouth to be talking trash, you want for cool everything.
Let's
Continue.
Let's play.
You can carry on. Sorry.
Let us quantify.
I sent you the other one as well. Like check your WhatsApp, the voice note.
We'll play that one. Oh, yeah.
So after this one, check your WhatsApp here.
Okay. Let us quantify or let us make it join together. Remember when
Host is host sleeping.
Eh?
Mr. Host.
I'm here. I'm here. What's up? Hello. Yeah, mo wà níbí. So you remember, let us quantify things together. Let us put it together. Arifa was
So check your WhatsApp. I've sent it to your WhatsApp.
I know, I know.
Or Binti, maybe you can play it. Sorry.
Don't worry. Let me quickly explain this. I can't jump.
Binti Laye.
Hello.
Binti Laye.
Ma.
Aduro, let me finish talking now.
Ma. Okay.
Let us quantify all this thing. You see all this group.
Sorry, my volume button stopped working, so I didn't hear anyone. Sorry. I thought you weren't there. Sorry.
Anyway. Good. When you are hearing with two phone or you are hearing with a big speaker, tí speaker tó rí ẹ tóbi báyìí, etí yẹn máa ti gan. Now let me quantify this thing. Let me put things together. You see, we've been advocating for Mohbad. Okay. iPhone, no. There's no iPhone 17. They will skip it to iPhone 20. They have to do like a tattoo in your hand. Could see physical phone, no. It has to be in your hand. Yes. Don't distract me. Thank you. And if I was in this call, in this life, Guresi and Co. Like that. Remember, they all knew when this thing started, they all knew that if they need this person, this person will come. But that is not my problem. The nurse is not my problem. But the narrative they are putting out there for people to understand, I have nothing with this person. Nothing. But for the fact that they were looking for one man standing, I mean, looking for the person standing or whatever. So they need to crush a lot of people. Even Lagata came for Papanaro sometime in July last year.
He said he has all the record. He's a stupid man. He's a this. We have everything. But that guy doesn't even care because he knows they are fools. He did a lot to destroy this man. He sold Papanaro out to his dogs and they drag him. The time this man put $200 in GoFundMe, he still went back to manipulate them. He was the one that told them, but you see, he's not putting money into GoFundMe. He's still the same person that went to their back and said he put money in GoFundMe. They started dragging Papanaro. The same thing he did here. He threw the question to Prime Boy. Can we, who build, look at who built the nurse? Prime Boy, Prime Boy, calm down, calm down, because they want to manipulate that guy. I will still play it and explain.
Pẹ̀lú system country yìí gan láì ṣe pé kidnapper àti criminal lọmọlọ́mọ.
Ẹ káàárọ̀.
Ó wá lé láti rí báyìí.
Prime, Alpha.
Ẹni tẹ́ pé níjọ́ Tuesday ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa rí báyìí, máa fi àwọn sọ fáyìí bí inú fi àfáìn lóníkálukú máa lọ lọ́nà tiẹ̀. Kò ń ṣe èèyàn kan tó.
Prime Boy, Everything. Prime Boy jọ, ta ló bail nọ́ọ̀sì yẹn náà?
Ṣé ti gbọ́ tí ẹ ojú ta ló bail nọ́ọ̀sì lọ? Nọ́ọ̀sì yẹn ló máa pa ẹ́ ẹlẹ́nu bọ̀kù. So ẹ ti wá manipulate Prime Boy nígbà ẹ fẹ́ convince ọmọ ọlọ́mọ. At the end of the day, ẹ gbọ́ eléyìí. Mo ti play o. I just want people to understand. Mo ti play tẹ́lẹ̀tẹ́lẹ̀. I've played it before, but mo fẹ́ kẹ́ understand.
Things straight here.
Is a major effort.
I was at the coroner inquest the very day the lawyer requested for the nurse to come around.
By the time you start having persons develop this one like persons like if there are some persons who offer help or who get involved in this something, this will be a very good discovery for them.
And I was there when the magistrate said there is no need for the nurse to come for now, that when the pathology and the autopsy result is released, they will come, the nurse will come to come and defend whatever she wants to defend.
These people that they sell, these people that they sell this, they sell this. You understand? So I'm not saying that it's not it's not proper for every.
Ẹ jọ, justice for Mohbad. How far? How far? Ṣe ti gbọ́ látẹ? Èmi kọ́ mo tún sọ eléyìí o. Èmi kọ́ mo tún sọ eléyìí o. Baálé ilé kan ló tún sọ eléyìí. Baálé ilé kan ló tún sọ eléyìí. I don't need to explain myself again. I let them go out there and be doing like dog. They said VDM has released another thing, but we will finish everything before we do VDM. So there's another voice note. Let's finish this.
About him, yeah. The thing is that, Lagata, at some point, Lagata know that Yomi was lying. At some point, Lagata know Yomi was lying. And he even, I remember when he was talking about him traveling or not, him acting film, Lagata was one telling him he acts film. I was even telling him that no, it's not like that. Because I know the location they are all talking about, it was long time ago that they act the film. Yeah, Yomi is lying. And 100% Yomi is lying. At some time, like I don't know what he was lying. But you know what Yomi used to cajole all these people back. You see, the problem is that if we all want justice here, but don't be too, we are in Nigeria where the system is very slow and the government is not ready to give Mohbad justice. So the moment all of them see this 3 seconds video, they all believe that there's going to be something tangible coming from it. That's that 3 seconds was what all of them was trying to.
Oluwadarasimi, please. Oluwadarasimi, let me tell you something. Before Abraham, there were men. Before Lagata will start do I say, Yomi, I stand for you. Let me tell you something. Lagata know that Yomi is lying, but he
Yeah, he know 100,
Birds of
cannot say it boldly.
he know.
the same feather flock together.
What are you telling me? He cannot come out boldly and say, let me tell you something.
Like I don't know Yomi was lying 100 now. No.
If Yomi know that 3 seconds video carry weight, why Yomi now sell it out to the third party? Who? Carry Kasho. Because of 3 million something. That is why he said that video quickly to Carry Kasho.
Yomi see,
Mommy Success, Mommy
Abeg.
Mommy Success, you don't know Yomi goes for higher builder.
Success. So Yomi prefers to work with, to give the video to Karimo than to give it to Baba Legal's team.
Yomi, no, Yomi does not prefer to go to give it to Karimo.
Because he know Baba, he know that he will not get money from Baba.
I say this, Yomi does not prefer it to give to Karimo. Baba will not give Yomi money.
Ṣe ti Bíntín, that's for you. Bíntín o.
Yes, sir.
Voice note ẹ nìyẹn o.
Under.
A ti play ẹ.
Ah no, live lele na mo à ń bí live yẹn.
A ti play ẹ.
Thing about him, yeah. The thing is that Lagata, at some point, Lagata know that Yomi was lying. At some point, Lagata know Yomi was lying. And he even, I remember when he was talking about him traveling or not, him acting film, Lagata was one telling him he acting. I was even telling him that no, it's not like that. Because I know the location they are all talking about was long time ago that they act the film. Yeah, Yomi is lying. And 100% Yomi is lying. At some time, like I don't know what he was lying. But you know what Yomi used to cajole all these people back. You see, the problem is that if we all want justice here, but don't be too. We are in Nigeria where the system is very slow, and the government is not ready to give Mohbad justice. So the moment all of them see the 3 seconds video, they all believe that there is going to be something.
Exactly nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, exactly lóòótọ́ ni bó ti
Ó yá, sọ̀rọ̀ sí.
Rí exactly bó ṣe jẹ́ gangan lélẹ̀. Now lọ́jọ́ yẹn náà lórí 3 seconds video yẹn, fine, ó lè máa gbé irọ́ wá kémi bá yín gba irọ́. Fine, ó ní wọ́n chat ẹ lórí 3 second video, ó ló ti sún àdúrà, ó ti sùn kínní. Fine, ó sùn wọ́n tòótọ́, mi ò lóò sùn wọ́n. Kí ló sùn wọ́n fún? Ó ní wọ́n fẹ́ fraud ẹ̀.
Just like that.
Just like that. He sue Adura for fraud, not for the original 3 seconds video, not for justice. Kí ó mú petition tó fi petition Àdúrà, kó post ẹ̀ ká everybody rí kẹrí nǹkan tó wà lórí ẹ̀.
Lagata, o ṣé o.
Ó dà ẹ̀ ń wà ẹ̀ ń lọ́wọ́ yẹn, mo ti petition ẹ̀, wọn ò mú, wọn ò ṣe òun gángan fúnra rẹ̀. Ó padà wá tàyé pé òkè o, ẹ àwọn ọlọ́pàá ti delete ẹ̀, wọ́n sọ pé kò sí nǹkan kan bẹ̀. Tí nǹkan bá wà bẹ̀, wọ́n á delete ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ó dẹ̀ pé ẹ ní activist.
Láyé.
Wọ́n á delete evidence mọ́ ẹ lọ́wọ́.
Láyé.
Ah ah.
Láyé láyé.
So possible ni.
Láyé láyé.
Ẹ fine, mo support Lagata gan, Yomi gan tó jẹ́ pé I fight some people because of Yomi. Ah, why you tell me say Yomi is not doing anything? I beg stop it o. I dey fight some people, but when I realize that, oh, this man is playing game.
Nobody.
Na Nollywood ló wá sí fún wa. I step back. I step back. À ń clamor yìí lórí 3 second video tó jẹ́ pé ìwọ gọ́gọ́ o tiẹ̀ jà yí pé láti rí bọ̀ o sùn àdúrà ẹgbẹ́ o fẹ́ fraud ẹ̀. Just that chat alone. Mo tún sọ fún Mr. Yomi yìí pé, Mr. Yomi, okay, let's sue Àdúrà for this chat that I have the evidence of how Wunmi push my brother. Lórí chat yẹn lásán, lórí chat yẹn, ẹ má sọ̀rọ̀ lórí 3 second video, ẹ jẹ́ ká sue rẹ̀ lórí ẹ̀. Tó bá máa ṣe nǹkan kan lọ́la ló kù. You came to the public that you are going to get a CCTV camera. I'm going to provide a CCTV camera for the world. Don't worry, let's donate. They donate money. Where is the money now?
Gobe.
Where is the CCTV camera that you promised the world? Where is it? You say you are going to do phone forensic. Where is it? You collect money, you still collect two phones. You collect money, you still collect two phones. Where is the outcome?
No now, let's stop it. Èwo ni ká máa parọ́ fún àwọn èèyàn, ká máa gbawó, ká máa ṣe gbogbo ẹ̀? Èwo ní lórí burúkú tẹ́ ń pa káàkiri? I called you, Mr. Yomi, I called you to stop dragging Baba Mohbad, and I'm ready to settle the fight between you and Baba Mohbad. That is what I called you for. And that is it. And it's not only you I talked to that day. Have I talked to Baba Mohbad? I talked to Mr. Lati before I called you. Before I called you. You will see that this guy, this Yomi, is moving the way Lagata is moving.
Confirm.
Yomi is moving the way Lagata is moving. You want to talk to Yomi, he will record you. You want to talk to Yomi, he will record you. Everything tí mo sọ, èmi ni mo sọ. Yes, mi ò dẹ̀ kí n deny. I will never deny. I will never deny.
Confirm.
I'll be dragging seven people since 2023. I will not stop dragging them. Since 2023, I've been dragging Mr. Muyiwa. Where is the Mr. Muyiwa now? Where is Mr. Muyiwa now? I've been talking about Lagata since 2023. Some people has just dey open now. I talk about Aries. My spirit is not moving with them. And that is me. No matter what you do. Ẹ wá sọ pé gẹ̀rẹ́ 3 seconds video. Fight for the original 3 second video. Why can't you get the 3 seconds video? Why can't you get it? People donate money for you. People send you money. People send money to your account. Where is it? Where is the outcome of everything that you claim that you want to do? I'm going to do for forensic. Where is it? I'm going to bring a CCTV camera. Where is it? I've closed border. I'm going to border. I want to close border. We may travel to Tanzania now. We may travel to Tanzania. Mr. Man, you are lying too much. Yorùbá film, exactly. Máa parọ́ orí burúkú fáwọn èèyàn. Àwọn tó sì ń fún wọn lówó kán sì máa fún wọn lọ. Ọlọ́run ò ní pàgàn wa ṣá. Ah, máa parọ́ fáwọn èèyàn. Mo ti close border, mo ti close border, mo ti ti bíbà yìí, mo ti ti bíbà yìí. Nígbà wo mi lọ Tanzania, wọn ò ṣe dá dúró. I swear to God, Lenchi, mo fight fún Yomi tó ṣe wípé ẹ lè sọ fún mi pé Yomi ò ṣiṣẹ́ kí n má bá yín jà. Ohun tí tèmi gangan tó realize, ah ah. Bọ̀dá yìí wá ṣe, wọ́n wá ṣe fíìmù fún wa ni. Ó kẹnu gan ní case yẹn, kẹnu gan, Mr. Con, Mrs. Convi.
Ẹ ibo?
Àǹtí Convi ní case yẹn kẹnu, ó kẹnu gan. Ah, ó fẹ́ ṣe fún forensic, mi ò gbọ́ rí pé ok o, a máa nídìí fóònù ká tó ṣe fún forensic. Wọ́n ra fóònù méjì fún ẹ tuntun, níbo ló wà?
Níbo? Irọ́ ni.
Where is the phone? Where is the phone forensic?
Èè, ta ló ra fóònù yẹn?
Ah, àwọn èèyàn dáwọ́ náà tán fi ra fóònù.
La ilaha illallah Muhammadu Rasulillah.
Níbo ló wà?
I'm going to bring CCTV camera. Hey, I know how to get the CCTV camera. People donate money for you. What's the outcome? Rọlábí àbúrò ẹ òun àti Làgàtà àwọn àmọ́ ah wẹ́.
Wọ́n ti fẹ́ yórí àwọn èèyàn, wọ́n ti fẹ́ yórí àwọn èèyàn justice yìí, Làgàtà yẹn.
It is fine. Máa parọ́ káàkiri, máa wọnú inbox àwọn èèyàn, máa wọ DM àwọn èèyàn, parọ́ fún wọn.
Kí ló fi kàn wọ́n sí? Kí ló fi kàn ẹ́? Kí ló fi kàn ẹ́?
Àbí?
Mind ẹ̀ ló ń sọ náà. Mind ẹ̀ ló ń sọ.
Ẹ máa wo Ẹ wo nǹkan, ẹ máa wo nǹkan. Ìgbà òun àti African TV, fine, lórí ọ̀rọ̀ chat yẹn náà ni African TV competition sí Ìkẹjà. Wọ́n fẹ́ lo Yomi as a witness lórí chat tèmi sọ yìí pé kí Yomi lò wípé Mr. Yomi, ẹ lo chat yìí lásán, chat yìí lásán ẹ lò. Okay, Aries, I don't know bóyá Aries at African TV. Then Yomi dẹ̀ agree pé okay o, ẹ òun máa do as a witness. African TV pòyì station, àwọn ọlọ́pàá tó ń pe Yomi, Yomi ò yọjú. I was on my life when African TV came that, ah, Bintin, please, if you can help me reach out to Yomi. We have been calling Yomi for a number of time now. Yomi did not pick up, and we want him to come and stand as a witness so that we can get Adura arrested. I say, okay, no problem. I was live that day. I said, okay, no problem. After this show, I will call Mr. Yomi. When I end the live, I see Mr. Yomi was live. I say, okay, no problem. Let me go there. I go there. I send request and I come up. I say, ah, Mr. Yomi, I just want to ask you a question that African TV said he was calling you and you did not turn up. Yomi say, no, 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 no. Bí tí wọ́n bá mi sọ yẹn, irú kíni yẹn, wọ́n ti ṣe interview méjì, èmi gangan tí mo lọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀ yọkan ní nà ó, wọ́n ti ṣe, wọ́n ti grant báyìí, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe protest báyìí, èmi gan tí mo ní case, mo ṣẹ̀ṣẹ̀ yọkan ní, kí ló dé, kán jẹ́ kí n ṣe tèmi náà. Ee, keyboard, keyboard, drop Bíntín, drop Bíntín, gbẹ́lómi wọlé, gbẹ́lómi wọlé. Game yẹn ò yá àwọn èèyàn, and the reason why tó dẹ̀ fi react ní ọjọ́ yẹn kò yá àwọn èèyàn wípé ah ah, African TV ti lọ grant àwọn interview méjì, àti rówó ń bẹ̀, ẹ jẹ́ kémi náà ṣe protest méjì kí n lè bá a pawó wọlé. That's the game. Tí ó bá fi lè try ipò kí o káwọn àti African TV jọ ṣiṣẹ́ pọ̀, nǹkan tó ń fẹ́ rí wọn ò ní rí. Èwo ni rọ́? Ẹ kàn máa parọ́ orí burúkú káàkiri. Ẹ sòótọ́, ẹ sòótọ́, ẹ sòtítọ́, ẹ rótìtọ́ yẹn sí. Ẹ̀yin ni ẹ̀yin bàbá yẹn gan máa lọ ẹ̀wọ̀n lẹ́nu tiẹ̀. Ó wá ń wá pàṣípàṣípàṣ ṣáfi padà máa táfi padà máa ẹ̀ back bàbá ń sìn.
Photo, no be juju be that.
Ah, òun wá pàṣípàṣ láti máa back bàbá yẹn sìn. Ó ìgbà pọ̀ náà ló sọ pé bàbá yẹn gan máa lọ ẹ̀wọ̀n. Ó ti gbàgbé pé wọ́n gangan ló tún sọ pé bàbá yẹn gan wà nílé ńjọ́ tí Mohbad kú. Ah ah. Tẹ́ ẹ bá ti wá fẹ́ ṣe nǹkan tí èèyàn ò bá ti follow yín báyìí, ìyẹn ti dọ̀tá yín. Dandan ni kí n tẹ̀lé yín ni.
Photo, no be juju be that.
Dandan ni kí n tẹ̀lé yín ni. Ẹ̀ ń ṣe nǹkan tí ò da, ẹni mọ̀ tẹ̀lé yín. Ìyẹn olórí burúkú láìsí pẹ́yìn lọmọ yín kú. Wọ́n manipulate gbogbo ayé fi ń drag bàbá yẹn. Àwọn yìí náà ni, àwọn náà ni wọ́n ṣe. Àwọn ni.
Lagata and co náà ni.
Rubbish. Ẹ wo, ẹ máa ṣe program yín lọ jàre.
Photo, no be juju be that.
So No be juju be that.
No be juju.
Na juju be that now. Ah ah. Nígbà tí Bàbá ń bàbá wa já, ó já. In fact, ó mọ nǹkan tínú mi ń dùn fún, kò sí information tó ń jáde nínú lápò bàbá yẹn.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, Lenchy. Ẹ wò àtìgbà tí wọ́n ti yọwọ́ Làgàtà kú nínú movement justice.
Ó ní báyẹ̀ ṣe rí.
Wàláì tàlàì, justice gangan ti change.
Ó ti change.
Ayé bàbá gan ó tún nítumọ̀ sí.
Ó ti ní ìtumọ̀, information jáde.
Secret bàbá yìí ò jáde mọ́.
Tọmọ tó ṣẹlẹ̀, ó wá ó ń lé vengeance káàkiri, ó ní health care ló ń ṣe ní afọ́ṣẹ́. Why ó tún lọ gbé sórí, ó tún lọ gbé bọ̀bọ̀ yẹn sẹ́nu. Bọ̀bọ̀ yẹn ló máa pa ẹ́ nígbà tó lé lẹ́ǹtì tó rí lẹ́ǹtì mu. Bọ̀bọ̀ yẹn, vengeance yẹn ló máa pa ẹ́, ló máa pa ẹ́. Ó tún lọ ń information bọ̀bọ̀ yẹn, ó tún lọ ń gbé jáde.
Kí ló máa ń wá information àwọn èèyàn káàkiri fún nígbà tí ò níṣẹ́?
Healthcare ló ń ṣe.
Gbogbo àwọn ọkùnrin bíi tẹ́ ń ṣiṣẹ́ ni wo ò níṣẹ́, wàá jókòó kálé, wàá jókòó kálé, wàá máa ṣe ránù lórí burúkú ọkùnrin olóṣì.
Photo, no be juju be that.
Try to find work to do, Lagata, wá ṣẹ́ṣe.
Ó tún máa recruit wọn ní next week báyìí nísìnyí.
Ah, ojoojúmọ́ náà recruit àwọn èèyàn.
Ẹ wá fún wọn ní 20,000, 20,000.
Ojoojúmọ́ náà recruit, mọ́tẹ̀ sí ń recruit nǹkan, wọn ò tó kan.
Àníwò tó tí n bá gbá wọn mú lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, kí n wọ àwọn tó ń drag mi.
Ebi mo sọ fún yín, everything náà wá láti fi drag bí tí message àwọn èèyàn, "Hey, do you have this about Do you have this about?"
Wọ́n lọ kiri ni.
Wọ́n á tún send ẹ̀ sí mi. Yeah, Bintin, this one is asking for your information.
No, Yeah,
Give them now. I don't have anything now. You don't have anything. Make them look for that is why tí láì lẹ èèyàn wèrè Yomi fi wá ń play voice note nsìn. Kó tó sọ, èmi gángan ti sọ síta fúnra mi.
Máa gbọ́. Àwọn ti sọ, ó ti sọ fún wa náà, ó ti sọ fún wa náà. Ó ní pé wọ́n ní idán gangan, idán gangan mi pé wàá bà justice jẹ́, kó bó ṣe ń dán yẹn kó bàjẹ́, kó bá ti wá bàjẹ́ tán, kó lọ gba salary ẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn, idán gangan yẹn. Kó wá wo gbogbo àwọn tó sọ pé idán gangan yẹn, kó wá wo gbogbo wọn, jubilee, gbogbo wọn jubilee, àwọn òsùnbọ̀.
Photo, no be juju be that.
Imagine.
Èmi mi ò ní 30 2023, mo ti sọ yìí pé òkè o, àwọn tí mi ò lè bá ṣe, mo ti sọ, Mr. Muiwa, mi ò lè bá wọn ṣe láyé. 2023 mo ti drag wọn. I was the first person tó kọ́kọ́ drag Mr. Muiwa.
Tèmi Musa mi wà lọ sọ pé ìyàwó wa, our wife.
Yes now.
Àtijọ́ yìí mo sọ pé olóṣèlú máa yìí Làgàdá dẹ̀ dúró sọ́run máa yẹn, ó pì pé máa yẹn is the best. Òun ló kọ́kọ́ gbé wá o, òun ló portrait máa yìí pé Mr. Muiwa is beginning kan, òun ló kọ́kọ́ set narrative yẹn fún àwọn èèyàn.
Mo ní Aries, I cannot do anything with Aries. Mo rí game tí wọ́n ń play. Lagata, mo rí game tí wọ́n ń play. Grace, mo rí game tí wọ́n ń play. Only one part wípé ẹnìkan tí mo ní mo drag tí mo regret, òun ni Grace, nípa ìgbà tí wọ́n last dent ó tán. Lẹ́yìn ẹ̀, gbogbo drag tí mo drag wọn yòókù, mi ò regret. Up to today, mi ò regret. Only the part of when he got accident that time, and that time gan, mo kàn ń ṣe show mi ni, ọ̀tọ̀ lẹni tó gbé wá ìgbà irọ́ ni wọ́n pa ọ́, wọ́n pe ó pe nurse, ó ṣe everything. That is only place tí mo ti regret pé mo drag Grace. Mo dẹ̀ tọrọ àforíjì mi lọ́wọ́ wọn àti lẹ́yìn wọn àti níwájú Ọlọ́run. Gbogbo yòókù, I'm not regret, because Guresi gangan wọ́n tà wá sọ́wọ́ Làgàtà nínú justice, wọ́n tà wá sọ́wọ́ ọ̀tá nínú justice, because Guresi talk too much and Guresi talk to everybody. You don't need to talk to everybody.
Kò pọn dandan kó o dá lọ́wọ́ gbogbo èèyàn. Kí ló dé tó fẹ́ dá lọ́wọ́ èèyàn? Tó bá dá lọ́wọ́ gbogbo èèyàn, wọ́n á tètè pa ẹ́. Bàjẹ́ lọ́wọ́ àwọn kankan máa pè é láláì dá lọ́wọ́ àwọn kan. Kí ló dé tó fẹ́ mọ satisfy gbogbo èèyàn? Gracie wanted to satisfy everybody.
Photo, no be juju be that.
Why? Wọ́n á sọ fún mi pé èmi ò me, I will not stop dragging them. I will not stop. I will not stop. If I see you do good today, I will praise you. If you do bad thing tomorrow, I will drag you.
Photo, no be juju be that.
À ń sọ̀rọ̀ nurse, ẹ nurse o, kìnìún kan. Second nurse, that second nurse, Mommy Jordan is the second nurse. Mommy Jordan is the second nurse.
Photo, no be juju be that.
Wetin you don't do? Yeah, he even wrote to Ekpan, he no look.
Yeah.
Up to today, nobody say anything about her.
God have mercy upon us.
Nobody say anything about her. She was here ranting.
Làgàtà ló ń gbébẹ̀ yẹn pamọ́. Ṣé ẹ rí pé Làgàtà ó wà sneaky, very sneaky. Ó mọ nǹkan tó yẹ kó ṣe, he's playing game. Ah, iye ọmọ Ìbàdàn.
God have mercy upon us.
God have mercy upon us. Where is Ayat? Ibo la Ayat lọ? We need solution. Tó bá ti ń sọ báyẹn, let them say it. Because ẹni tó ń sòótọ́ Ọlọ́run mọ̀, but let them continue. Ṣé rí bó ṣe manipulate gbogbo everybody at the end of the day?
Lenchy, Lenchy, èmi lélẹ̀, kò sí ní tó kàn mí, ó pa mí ló pa mí, màá sọ tẹnu mi.
Yeah.
Orí life mo ti sọ fún Mummy Comfy pé Mummy Comfy, nǹkan ẹyọ kan tí mi ò like gba yín gbá, ẹ ti máa drag èèyàn jù, ẹ ti máa ń blog àwọn èèyàn jù. Wọ́n lè drag mi o, wọ́n lè drag mi rí.
Ṣé Comfy?
Ìtàn lè fi drag mi, ó lè má jọ̀rọ̀ àrífà lọ nígbà yẹn.
Ṣé Ẹ ṣé Comfy ò regret gbogbo ẹ ni?
Wọ́n regret now. Láti ìgbà yẹn tẹ́lẹ̀ sọ Ọlọ́run ọba ń gbọ́.
Photo,
Mo fẹ́ lè sọ pé àwọn mo tún wá like jù lórí TikTok, wọn ò lè ṣe live kí n má lọ bẹ̀.
Torí Làgàtà lo Comfy ní first half, second half, third half yẹn ló wá le jù. I'm telling you, ó manipulate woman yẹn to the extent because everybody need the content and they believe pé òun ló ní lọ́wọ́. Wo ò dẹ̀ mọ̀ pé scope man ní Làgàtà. Wọ́n ní kó get rid of Comfy, get rid of gbogbo àwọn host yẹn, most of them ti lọ o. Wo madam Sam Shuda bí kí lorúkọ bọ̀bọ̀ yẹn, kò lè tẹ̀yìn Làgàtà because nǹkan tó ṣe fún ẹ nǹkan tó ṣe fún ẹ ni wọ́n ṣe fún bọ̀bọ̀ yìí. I wish pé ìjọ tí bọ̀bọ̀ yìí announce tó play game pẹ̀lú Papanaro lálẹ́ ọjọ́ yẹn, ọjọ́ kejì ló jáde, torí mo ń wo situation yẹn pé ẹ bọ̀bọ̀ yìí ó ti lọ ń play game káàkiri. Kánú bó ṣe dúró sórí platform ẹ̀ tí ò bẹ́ anybody play game, I'm telling you, this boy will not enter that problem. But the moment bọ̀bọ̀ yẹn ti step jáde kúrò nínú zone ẹ̀ ni wọ́n ti ń chat ẹ̀.
Lagata wọnú life yẹn náà, ó bá sọ̀rọ̀ náà. Oníṣẹ́ ibi, ó ṣe the same thing fún Bíntín, ó ṣe the same thing fún mi, ó ṣe the same thing fún Kọfí. Kí n má sọ pé mi tẹ̀ mọ́ ti Kọfí yẹn. You wrote a petition, ká ní wọ́n ti deport woman yẹn kọ́. Ẹ máa ronú kẹ́ tó ṣe nǹkan. Ká ní wọ́n ti di but Kọfí náà, nǹkan tó náà ṣe fún èmi náà, Kọfí náà lọ blog èmi, ó blog mi, ó ní pé Darosha kò travel, ọ̀rọ̀ travel kò travel lélẹ́yìí o, àwa dẹ̀ mọ̀ pé ó travel. But at the end of the day, ọmọlọ́mọ àwa rí gbogbo fídíò yẹn later later, but Kọfí blog mi torí pé kí ni? Torí Lagata. He was trying to please Lagata, but at the end of the day, Lagata yẹn ló wá send the petition. Lagata yẹn ló wá send the petition sí irú Kọfí yẹn láti London bíbá ẹ wá. Ẹ fẹ́ ẹni ìbàjẹ́ kẹsàn máa destroy everywhere. Ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni tó ti ń ṣe life ẹ lọ, ẹ wá fẹ́ lọ destroy, tó ní ọmọ. Ok, tí nǹkan bá fi lè ṣe woman yẹn, ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn? Who want to look after? Ẹ kí n ronú ni. Ẹ wá kọ adúdú petition yẹn. The same thing tó ẹ ṣe fún Bukky Jesse, the same thing wọ́n ṣe fún Tóyìn Pepere Mpe, àbí ṣe tètè, àbí kí n má ṣe ọ̀rọ̀ sọ́ṣá, because me understand. Ẹ tó bá fẹ́ wá, ẹ bá fẹ́, ẹ bá máa wá fún mi, ẹ tó bá wá fún mi ni màá wá fún. If you come for me, àṣà Lagata nìyẹn. If you come for Baba, I will come for you.
Photo, no be juju be that.
And e dey go behind, go tell people that that man is not looking for justice.
A ti ń sọ tipẹ́, but we ò believe until that tó cast yẹ.
2023, e dey message some people that that man is not looking for justice. That man is not looking for justice.
Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀? How did he know?
Stupid guy.
Nígbà tó mọ̀ pé ó ń send message lọ sí headquarter, gbogbo group ló wà nínú Justice for Mohbad. Ó ń gba, you are collecting data to your headquarter. Headquarter wọn ní Ìyábọ̀ Òjó. You are collecting all information from the, okay, gbogbo nǹkan tó ń gbà látọjọ́ yìí, everything tó ń gbà, gbogbo information tó ń gbà, ìkíni nǹkan tó fi ń ṣe tó wáyé pé òun àti Ìyábọ̀ Òjó ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀. Justice is not moving forward. Our stagnant. Ẹni tó bá fẹ́ gbórí báyìí, you go and find the person. Anybody that try to do something, you they must see you there. Make me moderator, make me moderator, make me moderator, make me moderator. Hey, àwọn ṣiṣẹ́ tó dé bíbá yìí o, àárọ̀ ti mọ́ o, kí ẹ tún wá ń ṣe nínú bíbá? Ok, mo ṣí window lẹ̀. Imagine the moment you open your life, can I be your moderator? They want to know what is going on. I remember the first time J Boy came. Mo wà life yẹn. Ó pariwo, "Wunmi, Wunmi is a bastard." Yeah, the guy tried. The moment tí Lagata débẹ̀, "Can I be your moderator?" First thing tó kọ́ béèrè. Esabod gan díẹ̀ ló kù kó fi ẹ́ ṣe moderator. Díẹ̀ báyìí ló kù. Díẹ̀ báyìí ló kù kí Esabod fi ẹ́ ṣe moderator. Ó sáré lọ síbẹ̀, ó ti gba nọ́mbà PA ọba. Whereas Arífá tó ní problem yẹn, òun ló ń set ẹ̀ fún. Torí ẹ tó fẹ́ ṣe investigation nínú Justice for Mohbad, ọba gangan ò ní agbára yẹn láti wọnú TikTok láti máa wá èèyàn káàkiri. Èèyàn kan ló máa fún wọn lọ́wọ́, èèyàn kan náà ló tẹ̀ tún máa rán. Shamsuda yẹn, ẹnìkan tó wà ní Justice for Mohbad náà ni wọ́n rán náà. Definitely there's a link between that Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn tó wà ní TikTok. Ẹ má jẹ́ parọ́ tán yìí, because báwo ló ṣe ń work? Ibo ni wọ́n ṣe? Definitely wọ́n ń wá sí life bọ̀bọ̀ yẹn, wọ́n wò pé òun ló ń gbé picture káàkiri. At the end of the day, ìjọ wo lẹ rí táwọn àwọn Làgàtà tó gbé pé, ah, bọ̀bọ̀ yẹn o, ẹjẹ́ àtúrà láti advocate fún? Tí n bá tún ní pé bóyá ká tún advocate wá ní àkíní lẹ́tì tún ṣe ń bẹ̀ yẹn, ó tún òun làwọn ṣe dákẹ́. But Ọlọ́run fún bọ̀bọ̀ yẹn ṣe. But àwọn tó béèrè information ìgbà tó fi ń wá bọ̀bọ̀ yìí wo, they came and we make a call, we find out àti mọbi tó wà. Àwọn tó wá genuinely to ask us, we finally did, because tabatu ní ká tún gbẹ́sẹ̀ wá ní pé lẹ́ǹtì tún ṣe kọ́.
Baby mi, jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn.
Ẹ́ gbádùn bo? Níbo lẹ ti ń gbádùn? So many things tó yẹ pé wọ́n ti wá gbé kinní yẹn sí Inú justice jọ pé if you do anything, they will now class you as o fẹ́ lọ ṣe, o fẹ́ ṣe báyìí. So you have to be cautious about things you are doing. But for them, if you come out to talk about progress, they will come for you. After they come for you, they will now sell you out.
Lagata Yapata Nation máa gbọ́dọ̀. Ẹ̀fọ́ kó lọ bá fà. Lagata Yapata Nation, Yapata Nation. Ti gbé bẹ̀yìn. Bẹ́ẹ̀ bá rí Lagata, ó máa like doggy gan. Ọ̀rọ̀ ẹnu kọ́, ó máa like doggy. Ó fi ice cream. Ah, Lagata, Lagata,
Òótọ́ no be juju be that.
Lagata. Oní fake petition, oní fake petition, sọ́nà owó ẹ̀ ní. Wọn ò lówó ẹ̀ lọ́wọ́. Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wọn ò lówó ẹ̀ lọ́wọ́. Lagata. Wọn ò lówó ẹ̀ lọ́wọ́. Fake petition ni. Lórí irọ́. €5,000 lórí irọ́. Petition lórí irọ́. €5,000 lórí irọ́. Ah, violence student ní mímọ́ mi jẹ́. Ọmọ tí wọn bá kọ́ dandan ní ká kọ́. Àsìkò violence ọ̀tọ̀. Ẹ̀hẹ́n. Ọmọ tí wọn ò bá kọ́ dandan ní ká kọ́. £5,000 lórí irọ́, lórí irọ́. Ah, ṣé pounds ni? Pounds ni lórí irọ́ náà ni. Irọ́ la bá ń bẹ̀, irọ́ la bí.
Ó yẹ ká àwọn
Lagata. Bí Lagata bá gbọ́rẹ́, tó bá gbọ́rẹ́.
Èyí bọ́lá tuntun lè báyìí nísìn.
Ẹ continue.
God have mercy upon us.
No be juju be that. God have mercy upon us. So please, bó bá ṣe tó bá ń ràn àwọn ikú ẹ àtàwọn ajá ẹ síta, please avoid me. The moment we combat, you will not like it because I will not. Ọ̀gá ẹ̀ mo máa wá fún ọ̀gá ẹ̀ tó rán ẹ iṣẹ́, màá tún wá fún ṣòro àwọn méjèèjì yẹn tí n bá máa mú wọn lọ́rùn because àwọn ló ẹ ti lọ sí Sky IV gan. Kí ni ẹ where Sky IV? Àwọn mo fẹ́ gba idea bí wọ́n ṣe máa ń bọ́ sí group chat tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ positive, ẹ ṣe máa gba justice, ẹ ṣe máa assist àwọn tó jẹ́ pé they don't really understand. Some people joined this year, some people joined last year, so they still need more confidence. They still need to explain to them nǹkan tó ń ṣẹlẹ̀ sí justice.
Ẹ dúró jọ.
Lagata. Bí Lagata bá gbọ́rẹ́ kò ní ṣe irú ẹ̀ mọ́.
Ah, ọ̀fẹ́ ọjọ́ bá wò ó, òjijì ló máa yọ sọ́mù ẹ o.
Tó bá wọ live, tó dédé wọ live, tó gbọ́ record.
Máa kó òjijì yọ sọ́mù ẹ o.
Sọ́sọ́ náà ń sọ́sọ́. Àrífà onípẹ̀ẹ́pẹ́ irọ́ orí àtúntò máa ń gbélé wa látàárọ̀.
Ẹ continue.
Oh, serious.
Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀.
Ibo ló tuntun délé?
This was last year, and you can imagine they already say Arifa Oniro. People know that one for that one. 99% of what comes out of his mouth is lies. Why?
Hello, daddy.
Irọ́ tán tẹ̀ máa ń pa, irọ́ orí burúkú tí wọ́n máa ń pa yẹn náà ni. Ẹ máa parọ́ òfò, ẹ máa pọ̀ lórí burúkú káàkiri. Irọ́ tí ò ní gbé ń débò mí wèrè. Nítorí pé wọ́n wẹ́ẹ́ náà òun support wọn torí pé wọ́n láṣìírí ẹ lọ́wọ́, àbí òun support wọn, òun support àwọn amòòkùnṣìkà nítorí pé wọ́n láṣìírí ẹ lọ́wọ́ kí wọ́n bá cast ẹ. Ó ti cast already, ó ti cast, Ó ti cast. Wọ́n ní gbé fún ìyàwó ẹ̀, ọlọ́pàá ń gbé fún, ó gbé fún, ó ń gbé fún gidi, ó ń gbà pọ́npọ́npọ́n pọ́npọ́npọ́n pọ́npọ́n pọ́npọ́npọ́n. Ọlọ́run ṣàánú ènìyàn. Àwọn tó finú tán náà ló tún padà tà ẹ́ síta. Òpònú ọmọ, ṣé bá a sọ fún ẹ ò gbọ́? Ó stupid gan, àrífà, ó stupid, stupid. Ṣé kí wọ́n bá wa drag ẹ̀ wọn náà à ń ṣe wọ́n á tẹ̀lé wọn gángangan gángan gángangan gángan. Sure. Continue. Àpapọ̀ alpha now.
VDM ti sọ̀rọ̀ kan o.
Gbọ́.
Ẹ dúró, ẹ jẹ́ ẹ máa ṣe tí ń lọ. Jẹ́ sáré explain kankan. Jẹ́ sáré explain kankan. I want to bring this thing into light for some people. Sherry, I just want to. I love what is actually going on now. Iyabo Ojo was the kind of person to shield, ó sápamọ́. Tonto Dikeh ọkọ̀ disappear from the planet of Justice for Mohbad. Most of them, wọ́n máa ń wá sínú TikTok, wọ́n máa ń join ní live because they have some agents tó jọ ń ṣiṣẹ́ papọ̀. Àṣírí kan wà láàárín yẹn táwọn some people did not understand. There's something they're hiding. Number one, the DNA is there. Number two, how that thing actually happened, nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, the thing that actually happened in Mohbad's house, CCTV yẹn gbé. So for them to hide those information, remember, somebody died in the house. Èèyàn kú. Ìyábọ̀ Òjó ti jẹ́ ká mọ̀ pé Mohbad die in the house. Ìyàwó ṣe mistake, ó ti gọrẹ because Mohbad ń ṣiṣẹ́, is not sleeping. Ìyàwó ẹ̀ tún débi tí ó yẹ kó tún sọ pé Mohbad die in the house, ó ní Mohbad hospital ni wọ́n ló kú sí. Fine, ṣe ti gbé àwọn méjì ó ń parọ́. So Wùmí lè bóun ti jẹ lọ. Ìyábọ̀ Òjó dẹ̀ wò pé "Ah, ọmọ yìí tó bá máa gbé gbogbo nǹkan fún òun náà máa jẹ́ ń bẹ̀." So ó try láti gbé gbogbo ẹ̀ pamọ́, but at the end of the day, gbogbo ilé tí Karimo ń jáde kíní kan kíní kan kíní kan, Làgàtà ló embrace baby yìí ìgbà tó kọ́kọ́ dé o. Ọ̀dọ̀ olórí ẹbí ló mú lọ o. Ó dé, a ti ń súnmọ́ justice yẹn, a ti ń súnmọ́, a ti ń súnmọ́, kakọ̀ ganu síbẹ̀, ká dẹ̀ ṣí curtain yẹn, ká dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Làgàtà gbèsè dé, wọ́n bẹ̀rẹ̀ sí máa arrest àwọn èèyàn. The arrest, ó kọ́kọ́ shock àwọn èèyàn lọ́nà. The second one again, wọ́n tún arrest Bíntín. Ṣé ti ní gbogbo trick yẹn? So people start falling out. People started falling out. Now the person tó wà ní magistrate, ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó ni. Remember when they start the coroner inquest, Tonto Dikeh and Iyabo Ojo, they already got a space in the Department of Police. The police station yẹn, wọ́n gba space ń bẹ̀ for people to come and tell them, "Ah, we have information o." This wọ́n gba gbogbo information yẹn tán, they abandon that place. They never went, wọ́n ò tẹ̀ padà lọ síbẹ̀ yẹn mọ́. They didn't go back after tó rí pé àwọn ti succeed. Now, what took you guys to Falana? What prompted you guys to Falana? Nobody is dragging you people. Nobody is chasing you people. Nobody is looking after until they assume Mohbad. Ẹ tún wá lọ ṣe ní ó wọ̀ kì í sílẹ̀. How did you consult that baba? How did you consult that baba? Báwo lẹ ṣe lọ bá Fálànà tó ṣe tí case yín fi tètè yá, tó fi di pé wọ́n pe bàbá pé kí bàbá wá pé ó tó nǹkan tó wà ńlẹ̀, ó tó pín ńlẹ̀, ọmọ tẹ páńkọ́ ẹ̀ tí ì yanjú ẹ̀, but ẹ̀ sọ.
Ẹ káàárọ̀ Everybody.
Oh, good morning.
Good morning, everyone.
Good morning o.
Ṣé ẹ rí Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn ní 2023 tí Esabod tó fi ọ̀rọ̀ wá Ìyábọ̀ Òjó lẹ́nu wò, tí ẹ bá gbọ́ the way tí Ìyábọ̀ Òjó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó ó wà nínú ilé níjọ́ yẹn.
Morning, Mama.
Ṣe mọ̀ pé nísìnyí báyìí, bóyá mo fẹ́ narrate story kan fún yín sìn, bóyá mo fẹ́ sọ nǹkan kan, pé bóyá nǹkan tí pé mo fẹ́ ṣàlàyé nǹkan kan, ṣe mọ̀ pé tí mi ò bá sí níbẹ̀, màá máa sọ pé Lenchi said this, Lenchi wá sọ wípé ìgbà ẹni Bíntín wá sọ, Bíntín wá sọ báyìí. Ṣe mọ̀ pé màá máa refer sí, màá máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni báyìí báyìí, pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé ṣe ti ọ̀n ta. But ṣe rí Ìyábọ̀ Òjó, ó ń ṣàlàyé gẹ́gẹ́ bíi pé she was an eyewitness to what happened nínú ilé Mohbad. So Ìyábọ̀ Òjó, she was fighting so hard. My question is, kí ló dé tí Ìyábọ̀ Òjó tó ṣe ń fight with the last drop of the blood in her veins for this Wunmi? Kí ló dé? Ṣe rí gbogbo nǹkan tí Wunmi ń sọ, gbogbo nǹkan tí ìyá Mohbad ń sọ, gbogbo nǹkan tí gbogbo wọn sọ nínú ilé yẹn, gbogbo witnesses, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, Ìyábọ̀ Òjó òun ló write script yẹn. Ìyábọ̀ Òjó ló sọ sí wọn lẹ́nu. Tẹ bá play voice note yẹn, ẹ mọ̀ wípé Ìyábọ̀ Òjó is either kó wà nínú ilé níjọ́ yẹn tí gbogbo nǹkan fi ṣẹlẹ̀, tó lè summarize everything from the beginning to the end, tó dẹ̀ make sure pé ó touch every angle, gbogbo àwọn witnesses tó ń lọ sọ̀rọ̀ coroner inquest, tá a gbọ́ nǹkan tó ń sọ, Ìyábọ̀ Òjó dẹ̀ make sure pé ó touch every part of them. Kí ni interest Ìyábọ̀ Òjó? Is either kọ́ pé Ìyábọ̀ Òjó wà nínú ilé ńjọ́ yẹn, Ìyábọ̀ Òjó wà nínú ilé, ó dáa, kí ni Ìyábọ̀ Òjó ń wá gangan nínú life Mohbad? In fact, ìsọ̀rọ̀ sí ẹ̀ ó fi yé wa wípé Ìyábọ̀ Òjó gan ó wà ní as in pé ó take part nípa ti Mohbad kó tó di pé ó kú. Ìyábọ̀ Òjó dẹ̀ ń jẹ́ kó máa yé wa wípé òun ò mọ Mohbad o, òun ò mọ Mohbad o.
Bọ́ ẹ dúró.
Kí ló dé?
Ẹ dúró, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín bẹ̀ yẹn. Ṣé ẹ rántí ìgbà tí Ìyábọ̀ Òjó lọ sílé Naira Marley, ta ló ń wá? Ó ń wá ọmọ títí ẹ̀, Festus, torí Festus ò ṣe dáadáa. Mohbad dẹ̀ gbórí sókè ju Festus lọ. The same ọmọ tẹ́ sọ pé kò lè ṣe dáadáa, òun lọkọ ẹ gbé lọ sí London lọ kọrin. You have made a lot of gain lára Mohbad, ẹ dẹ̀ sọ pé ẹ mọ Mohbad rí.
Now, ẹ wá wo ìgbà tí ọkọ ẹ̀, man friend ẹ̀ tó fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ Freeze. Ẹ lọ wo body countenance, ẹ lọ wo facial expression man yẹn. It's like bí ẹni tẹ́ pé bóyá bí kán sọ pé jìnnìjìnnì bòyàn, àbí pé bóyá ẹ fẹ́ sáré cover nǹkan yẹn, pé bóyá ẹ ti yàn ti ṣe nǹkan kan, pé ah, ẹni tó ní nǹkan yẹn ti ń bọ̀, kó má kà mí mọ́ bí, kó má kà mí mọ́ bí.
Jìnnìjìnnì, regret.
Kán sáré lọ sí, kán lọ sí, kán they should make peace within the family, kán lọ sí. Ẹ lọ wojú ẹ, lọ wò bó ṣe ń sọ̀rọ̀, ẹ lọ wojú ẹ gangan, ẹ rí i pé wọ́n ti ṣe nǹkan kan tẹ́ pé wọ́n fẹ́ cover, but torí pé Very Dark Man is going to uncover, ó ti wò pé Very Dark Man was going to uncover that thing, ó wá ń gbọ̀n, ó wá ń shiver bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Owó tí Mohbad lọ fi kọrin ní owó iṣẹ́ ẹ̀ tó fi kọ, tí ọkọ Ìyábọ̀ tó fi gbé lọ sí London, owó yẹn dà? Níbo lowó wà?
Owó yẹn kò fún pé
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé owó yẹn ni Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ ń cover?
Bẹ́ẹ̀ ni náà, kò fún lówó yẹn pé náà.
Kò tẹ̀ fún, kò tẹ̀ mention pé òun fún rárá. Wọ́n dẹ̀ ń bí wọ́n dẹ̀ ń bí.
Mohbad Wọ́n sọ fún Mohbad pé kó lọ gbé mọ́tò Range Rover. Mohbad ní interest pé òun fẹ́ já mọ́tò tuntun. Mohbad deposit owó, ṣe bóyá kó ra mọ́tò yẹn cash ni.
Ó deposit owó, ẹ dẹ̀ pa ọmọ yẹn ní the following week.
Mo wish kẹ́ gbọ́ conversation ìyá Esabod àti Ìyábọ̀. I wish it pé kẹ́ gbọ́. Mo wish kẹ́ gbọ́.
Màá lọ dig ẹ̀ out.
Ó dẹ̀ wà lọ́dọ̀ Títí Kush. Ó wà lọ́dọ̀ Títí Kush.
Máa wá jáde sí.
Okay. Mi kàn lè play ibi tí mo wà yìí ni mò ń lọ bí iṣẹ́. Mi lè play ẹ̀.
Okay, very wicked people. Nígbà tí ẹ gbé Mohbad tán, after you use the guy, ẹ wá dump ẹ, ẹ dump ẹ tán, ẹ assist ẹ, ẹ help ẹ. The guy actually believe bí bọ̀bọ̀ kejì yẹn ṣe believe inú yín pé, ah, mama lẹ jẹ́ o, ẹ máa help mi. Ẹ wá, ó lọ seek help tán, ẹ wá ẹ take advantage ẹ, ẹ tún jẹ́ lówó, ẹ tún sanwó ẹ. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn. The same thing, ó hang ní record label, ó tún hang lọ́wọ́ yín. Àwọn ọ̀rẹ́ ẹ̀, ó tún gba visa fún pé òkè a máa tún lọ sí Canada ká tún lọ kọrin. Kò ẹ wá jẹ́ kó lọ, ẹ wá kúkú pa torí owó yìí náà ni industry. Ẹ rí pé bọ̀bọ̀ ẹ wọ́n kan tó ṣe fún Portable náà. Portable pariwo jáde, ẹ má pa mí o nítorí owó, ẹ fi mí lẹ̀. The same thing wọ́n ṣe fún Mohbad. Ibo ni Wùmí ti jáde? Ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó náà ti jáde náà. Òun àtọmọ ẹjọ́ roll.
Ẹ lè imagine, ẹ má bínú, mo ń rọra sọ̀rọ̀. Ẹ lè imagine kí Ìyábọ̀ Òjó máa sọ wípé, kí Ìyábọ̀ Òjó máa sọ emphatically wípé kò ń ṣe ilé Naira Marley ni Mohbad tó ti padà rí Wùmí again, tó ti wá bẹ̀rẹ̀ ẹ̀yìn affairs wọn. Ó ní Ìkòròdú ní sẹ́ẹ̀.
Láíláí.
Àníṣe tẹ bá gbọ́ bí Ìyábọ̀ Òjó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìyábọ̀ bíi kó wà nínú ilé ìjọ yẹn, kó ti plan ẹ̀, ó ti plan ẹ̀ pẹ̀lú pé ó máa pa Mohbad.
Mo sense ẹ̀. Because number one, Mohbad ń tún ilẹ̀kùn ẹ̀ ṣe, wo ò complete tútúṣe yẹn, ilẹ̀kùn yẹn ò tì tán, wọ́n kàn kẹ́ síbẹ̀ láti wọ́n wá lọ show gbogbo wọn ló dẹ̀ lọ. Wáyé tí Wùmí ṣe follow wọn? Kí ló lọ tẹ̀lé wọn fún ìgbà tó ti mọ̀ pé ilẹ̀kùn yẹn ẹ ti bàjẹ́ lẹ́nu ẹ kọ́kọ́ ẹ ti balẹ̀kùn jẹ́? Ẹ wo réèlì nígbà tó ń ṣe interview, bọ̀bọ̀ kan mú mopping stick dání. Kí ló ń mop nulẹ̀? Kí ló ń mop? Definitely àwọn èèyàn fara gba ẹ̀jẹ̀ ńjọ́ yẹn. Ok, sẹ́rí, mo fẹ́ mo máa sọ̀rọ̀ gan-an, I need láti wọnú everywhere. Nígbà tí Lifestyle jápa, ìyẹn náà jápa lọ South Africa. Ta ló ń wá nọ́mbà Lifestyle? Làgàtà. Ibo ló ti gbà? Ó gbà lọ́wọ́ bọ̀bọ̀ kan, no, lady kan. Ó gbà, ó make sure pé òun gba nọ́mbà Lifestyle. Ó ò dẹ̀ fi ṣe anything, ó ò fi ṣe anything. Mo mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ń ṣiṣẹ́ fún, torí ẹ̀yin ọmọ sọ̀rọ̀, ẹ burú gan, ẹ burú bàjẹ́. Sorry for the people that live in Sọlọ. Ẹ burú gan. Ìwà yẹn ló dẹ̀ sì wà lára ẹ. Ó mọ̀mọ́, ó lé Lifestyle, ó gba phone number ẹ̀. Sky Vida Ivy, where are you? Ó ti lọ.
Tán to her pé òun gangan ló ní ọwọ́ síkú.
Ó mọ ikú tó pa Mohbad, ó mọ ikú tó pa Mohbad.
Ó ní ọwọ́ síkú tó pa Mohbad.
Wọ́n fi lè change gbogbo script yẹn.
Ó dẹ̀ lo Wùmí ni, ó lo Wùmí. Ìyábọ̀ Òjó gangan ló mọ ikú tó pa Mohbad, ó lo Wùmí.
Ok, báwo ṣe sọ ń pa DNA nínú group chat yẹn? How? Báwo ni wọ́n ṣe sọ group chat yẹn, wọ́n ti sọ ń pa DNA? Definitely ó mọ ikú tó pa Mohbad nítorí nǹkan tó wà láàrin ọmọ yẹn. Wọ́n ti plan ẹ̀ because Wùmí ti lọ sọ fún pé ìyá mi, ẹ gbà mí o, ó dà pé ó ti ṣẹlẹ̀ o, ọmọ lágbájá lọmọ yìí o, kí la máa ṣe? So ó ti gbẹ́jọ́ lọ bá. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yìn, Ìyábọ̀ Òjó mọ from A to Z, ó mọ nǹkan tó pa Mohbad tó fi lè sọ pé Mohbad die in the house. Ìyẹn náà ṣe mistake, ó ní Mohbad die in the hospital in 20 minutes. So èwo la fẹ́ believe? Ìyábọ̀ Òjó tó sọ pé there is ṣé CCTV wo máa wá láti ìta láti wá wo ikú tó pa Mohbad? Definitely there is CCTV in that house. Ẹ ti lọ dismantle ẹ kí ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe wà comfortable nílé yẹn. Ẹ tún wá fún ìyá Mohbad lówó nínú envelope. Definitely you bribe that woman. Oh,
Ẹ rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣẹ̀mọ́ pé ńgbà tí Mohbad fi kú ńgbà yẹn, Tí gbogbo wa ta fi ń speculate, àwọn kan ní, "Ah, ìyá Mohbad ti kú, Mohbad ò ní ìyá mọ́." Àwọn kan ní, "Ah, àtẹ̀rí ìyá Mohbad ẹ bóyá kinní kan kinní kan." Ṣé mọ̀ pé ó tó bí 2 weeks kí ìyá Mohbad tó kó tó bọ́ síta, èmi rèé o, mo wá, mi ò kú o. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ṣe rí Ìyábọ̀ Òjó, ó lọ gbé woman yẹn pamọ́ tó ń coach ẹ̀, ó lọ ń coach Ìyábọ̀, ìyá Mohbad, ní nǹkan tó máa sọ. Òun ló fi jẹ́ wípé ìgbà tí ìyá Mohbad wá eventually bọ́ síta, nígbà tí wọ́n wá lọ tán lọ gbé Minister of Pekus tán gbé jáde, tó tí tó ń tó díke tán gbé jáde, tó fi lọ sọ́dọ̀ ìyá Mohbad ńgbà yẹn, ṣe mọ̀ wípé òun ni wọ́n fi tán fi plug Wùmí sẹ́yìn ìyá Mohbad kó bá lè máa rán létí.
Monitor.
Wọ́n fix ẹ̀ sọ́dọ̀ sẹ́yìn ìyá Mohbad tó ó dúró pa sí orí èjìká ẹ̀ tó fi rán létí. Sam Larry, Naira Marley, Sam Larry, Naira tó fi wọ́n coach ìyá Mohbad, wọ́n coach ìyá Mohbad tó fi wá bọ́ síta.
Ó tì bọ́ lórí ìgbà yẹn. I will not, mi ò màá fẹ́ believe ibẹ̀ yẹn because number one, tó fi lè push Bella Shmurda àti ìyá Mohbad kó jáde pé kó lọ sí Mohbad, why are you rushing to bury that guy? I don't really get it. Why are they rushing? Ta ló wà wájú ìyá Mohbad tó ń control ẹ̀? Mercy Idris.
Why tí Bella Shmurda ṣe wá jáde pé Mohbad kò ní nǹkan kan? Ìwọ Bella Shmurda ló dẹ̀ congratulate Mohbad for being a new landlord, pé ọ̀dọ́mọdé olówó, new landlord, new landlord.
Thank you.
Why tó ṣe wá jáde ń sìn pé kò ní kankan?
Imagine ṣe rí manipulation. Oh my God. Ah, gbogbo bẹ̀yẹn a dẹ̀ ti skip gbogbo bẹ̀yẹn o, a ti skip gbogbo àárín yẹn. Mercy, please, you want to say something? Good morning.
Yes, good morning, Lenchy. Good morning, everybody. Good morning. Now, well done.
Yes o.
I just said, let me quickly say this because before all these things of Iyabo Ojo coming out, sometimes we don't know the gift that God gives us. We dream sometimes, we see something, but they are actually revelations. But because we are not pastors, we are not reverends, we try and ignore it. You see, this Iyabo Ojo issue is something that has been revealed to me early 2024.
Nobody.
If Sele was here, maybe he could bear me a witness. You see, it was just like a movie when it came to me. And this thing was actually disturbing me. I was having like sleepless nights. I didn't know how to come out because by that time, this Iyabo Ojo name is not that really deep on this Justice for Mohbad. That was the period they were saying she's helping in exhuming Mohbad and all that. People just think she's doing a lot on the justice. But when those dreams came to me, Mohbad appeared to me just like a movie. But these things were, I couldn't say it. Even when I come on my life, I couldn't say it. Each time I want to say it, I don't feel comfortable. But it was pushing, pushing. Even sometimes when I'm on the shower, it would just look like somebody is just giving me that thing in my ears. So that morning I was about to go to work very early in the morning, about 6 a.m. And I come across Sele's life.
Wow.
And my mind said, this is the time you have to say this. I think early, early 2024 or late 2023. This is the time you have to say it. This is the time you have to say it. And I was not familiar with Sele at that time. I was not even familiar with those people on that life. But something said, come and say it on this life. And I came up, and that was my first time on that life. And I had to tell them what has been bothering me, how Mohbad showed me that when these things happened, yeah, when they said they saw a lot of people in Mombasa, it wasn't just coincidence. When Wumi, the first person, the very first person that Wumi contacted was Iyabo Ojo. And Iyabo Ojo came to that house, according to my revelation, to the revelation. She was already there. Just the way she came with the senator, pretending that they were there to come and help, blah, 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 blah. That was how she came to come and arrange the floor. She is the queen mother to them. She played a role. And that role she played is the reason why Adura, Wumi, nobody is talking.
And this thing, it was like it was hitting me because I didn't even know how to come and say such a thing. I said, ah, I won't say na dream be this or not be dream, but this thing was tormenting me. And Lenchy, when I was saying this thing, I was like, all my body, if they could hear, my voice was shaking. I was shaking in my voice. I couldn't speak. But you know one thing, after I revealed all this, I felt better. Something came out of me. I felt I have fulfilled it. Yeah. So what I want to say here is that everything we are seeing right now about this group chat or this, no, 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 no. I've seen it tey tey that Iyabo Ojo is the root of why this justice is not coming. Iyabo Ojo was there. She was there that day and make an agreement. And that is the reason why you see all these things that has been happening is just like in the dark, but now it's coming out to the light. So let's not be surprised that Iyabo Ojo name is coming out because Mohbad said he was going to come out. And remember what she said, what he said. If you and your family, Mohbad know the setup. He know his surrounding. He knew if you and your family has been doing this, mine will be the last. As we can see, she has connections every corner, every four corner of Nigeria. She know who to call, she know who to contact, she know who to pick. So all these things we are seeing, this is the time that the truth is about to come out. But this woman is behind why the justice was not moving anywhere. She was the backbone. She was sitting and saying, Mona, relax, I stand for una. And she did it that day she stepped in. When Wunmi gave her that call, she stepped in that house and an agreement was made. But because Mr. Joseph Aloba is not dancing on that agreement, what do they have to do? They have to manipulate everybody, push the man out there to do some certain things that were not right. So Iyabo Ojo is the root. So if you people are seeing it now, I don dream this thing early 2024. Early 2024. That time, nothing like Iyabo Ojo group chat. This group chat, when it just dey happen, it was just like what has I've seen in the past and is coming to light now. Yes, Lenchy. So nobody should be surprised that Iyabo Ojo has been the number one digger from the beginning and now make this justice dey go one and when they go since all these years. So guys, don't be surprised. It is what has been done. And let me tell you one thing is that it might take more time, but trust me, Mohbad will not let them go. Will not let them go scot-free. It might take time because they said every day for the thief, one day for the owner. Do you know how many youths they say they help, he get it? No, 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 no. Do you know the damages these people caused in the life of Nigerian youth that they can't even come out and speak? Or because of godmother, father, father, godfather, and all these things? You only take the grace of God for some people to be able to come out and speak. You see all these people when they say they be celeb, all of them, they use the young ones, the little ones who wants to come up. They want to use them like whatever, anyhow they want to use them. Because they feel that I know CP, I know commissioner, I know politician. They know everybody. They have connections. And that's why if they petition person, e go go. If they say arrest, e go go. If they say do this, e go go. Because they have hands, they have fingers in every corners of Nigeria. And this has been going on. And that's why Mohbad said, if this is what you and your family has been doing, now my own go be una last. Una no dey see am say everything don dey dabaru now. Una no dey see am.
It's true.
Now people dey fear say, ah, maybe one of my voice record go come out. All of them, they are panicking. Let me tell you the truth, because there are still more revelations to come out. There are still more conversations when we never hear, when it will come out. A lot has been done in the dark. And now the light of Mohbad is shining it out, and everybody go to see am one by one.
I'm telling you.
So this woman, Iyabo Ojo, that you people think, no, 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 no. That woman is a, why I won't even to describe that lady.
Evil, evil, evil woman being.
Evil, evil.
I wanted this, and you see the way God won't punish him.
Yeah.
He doing wedding, they do wedding of pepper them.
All over
Now in pikin they do wedding, but e come be like na but yes, I'm a proud mother too. Yeah, but what you were doing is like you were also mocking some people. You were like, at the pepper them, they do wedding, they pepper people. God, He let you finish all those your pepper them. You want to tell me, Iyabo Ojo, wherever she is, she's sleeping? No. She's running helter scatter.
He's watching everything.
She's running helter scatter. I forget say she did Canada. I was telling Aduke, I said, look, you see all this is when they happen. It's not VDM that is coming to come out and tell us, say, ah, we they give you justice. No, it's the Nigerian police, the Nigerian government that needs to do it. They have a case. If they want to do something today, they will do something. If they want Iyabo Ojo to come back from Canada today, she will come back.
How did they bring Naira Marley? They did the same thing now.
Yes.
So they can do it.
It's not. You can only come and solicit. We can only come and use our voice. We can only come and say what we want to say. But none of us is there to give the law, to read the law and say, ah, today oh, I want. No, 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 no. It's still the Nigerian government. And as we can see, they're still not doing anything. So if they want that woman to come back today, to come and answer query, she will come back. But when the time reach, according to VDM, go give her, yeah, may chop your mugo. But when time reach, she go come back.
100%.
Because this case is not going down soon.
Ah, it go long.
Anybody that thinks it's going down, it's not going down. You think say e dey easy for one person case for almost 2 years?
It go long. It go long.
Getting to 3 years in few weeks' time, 2 weeks' time, 2, 3 weeks' time, it will be 3 years.
Yes, now in September.
And you think that's funny for people mental health, people health for all these years? And you just want to let it go like that? No, Iyabo Ojo don dey do this evil. Now her cup full.
Ah,
This is the time that she wants to begin to receive her paycheck for all the evil she's done in the past. I'm telling you guys, you see that woman, this is her end. Otito.
E go pay everything from day one. Baba Ijesha, Mohbad, they go pay all the thing they've done to people mental health.
So That's what I wanted to say. All these Iyabo Ojo and those, I don't, Mohbad showed me Tete, Tete. That even this woman name Tete. She is the underground. I be Wunmi. I stand gidigba for Wunmi. I give the instruction when all of them they follow. Since early 2024. And now we did 2025, almost 3 years of death, buying of Mohbad, and this is all coming out. It's already there. It did there, tete. But Iyabo Ojo will not go scot free. She will not go scot free because you get your own children.
She will pay for it.
You dey protect your kids. Okay, I was saying that the part that Baba Mohbad as a father was supposed to be playing the death of Mohbad, you guys realize that that's the part Iyabo Ojo is playing with Wunmi, because Wunmi would have been one to one with Baba Mohbad as he stands to find justice for her husband, yeah? But Iyabo Ojo is playing that role. E come be like na Iyabo Ojo come be Joseph Aloba, head of the family.
I'm telling you, back and forth.
So she's been playing that role of the head of the family of Joseph, and they are changing it to say, she's fighting for a poor widow. She, no, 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 no. She has stood there. She's representing Mr. Joseph Aloba as the head of the family. That is the part Iyabo Ojo has been doing. And she is doing it not to get justice for Mohbad, but to suppress the justice for Mohbad. So any part when Iyabo Ojo dey play, now in they try to indirectly tell una say, na him get Mohbad, now she dey decide. That's what she's been doing because she has no rights. She has no right. You're going to look for coffin. You're going to decide you want to bury Mohbad. This boy, Papa family, they there. The father is still alive.
They never do anything.
So you were actually playing the part.
Now she go now she go price casket. Remember.
Yes, now she was actually playing the part.
Remember, remember when Mohbad died? When Mohbad died, they gave them a space in the police station for them to organize how they will do that investigation. The same people and the same people in that group chat that started the police station investigation that actually went back to Iyabo Ojo. So everything they did is just from the onset. How did they get that money? Okay, why are they paying Iya Mohbad? I don't understand it. Look at the guy at the back of that Iya Mohbad.
Look at the mopping stick. He was holding a mopping stick, trying to mop everywhere. Look at the eye contact.
This evil, these people have done it.
Very wicked human being people. And the same thing,
They don't do am, but now they are shiri don dey too.
they don't finish.
Because nothing is hidden forever. It's time now. Ah, forget am.
It's too finish.
Everything wey dey happen, not be saying a joke. It's meant to happen. It's time for everything to be revealed. So una wanna say they carry Queen Mother for una head. Ah, I dey sorry for some gullible Nigerians when they feel say because I like one person, the person I don't like her forever. Even if they say they do bad, I no no. And you want the country to be better. When celebrities are the one controlling Nigerians, they're controlling the law for you people. Queen Mother here, Queen Mother there. When you can see with your own eyes, but because you are so gullible, you are still there. Look, cane wey they take beat first wife. I'd always use that parable. The way they beat the second wife, you know, that they double am. You understand? So if you get sense, you go hear, you go understand when that parable they tell you. The cane wey they take beat first wife, eh? When the second wife they happy, they smile. The one they go take beat you when you be second wife, you go be double. I rest my case. Thank you so much. Have a lovely weekend, everybody.
Thank you.
Thank you.
Very much. Thank you.
Lenchy.
Yes, boss.
Lenchy.
Yes, I'm fine.
May I speak?
Yes.
May I speak? Yes.
Yeah, you have
Yes, DDrew, how are you? I want to follow up on the last two guests, but I want to take everybody back into some few weeks before Mohbad died. We know that it was Iyabo and her so-called husband that took Mohbad to London on his last trip out of the country. I'm sorry, just give me a minute. I'm doing my exercise. I'm going to pass this area. Just a minute. All right. So anyway, Mohbad came back.
All right.
Before he came back, he expressed himself to the guy who took him to London, who happens to be Iyabo Ojo's lover. And he expressed his fear. He expressed his fear so much that he wanted more security in London. And don't forget, Naira Marley was a Londoner and probably still have connection in London. So that may have been reason why Mohbad was agitating about going to the concert and wanting more protection. But before then, or after then, Iyabo Ojo and her lover have already heard everything Mohbad have to say. But let me take you back a little more. Mohbad and Iyabo Ojo, yeah, I can call it her Iyabo Ojo, have already done their escapade with the daughter and the mother. It has already been, it's a fact. Iyabo Ojo knew Wunmi from and Mohbad from Naira Marley's house. And this thing was going on. My take is that when my allegation that I'm alleging is that when they got to Nigeria, Mohbad, sorry, Wunmi, no, let me take that back. Wunmi went to Iyabo, or Iyabo went to Wunmi, and they exchanged stuff. And I believe that in that process, they both saw an advantage of taking this, expiring this guy. All the influence that we say big men are behind this, they are backing out this person. We are even mentioning some names. Some of us were mentioning some names that got them into Ikoyi. You know, we know now from what the WhatsApp is bringing for us that Iyabo was the brain behind all these things, because all the power that be, Iyabo Ojo knows them through one connection or the other. So it wasn't the big men that was coming to their rescue. It was Iyabo Ojo that was going. You know, you will see that in the WhatsApp, she hardly talks, but she listened to what everybody say, and after the conversation, something will happen. And it is Iyabo Ojo that is making it happen.
And all the way till even till now, Iyabo Ojo, you see, when you have moved with power, women, when they are connected with the power, when they open their leg, when I was in politics, that's what we call them, Fidigbade. I was in the soul of politics. I was around. I was in Lagos Island politics. Fidigbade la máa ń pè wọ́n. And that is what they do. Some of them will come out. Some of them will not come out. But anywhere they go, the big boys listen to them. Why? Because if they know they have been used by the big boy, they will not go alone. They will bring somebody that the big boy will like. And big boys don't see somebody they like. Whatever you want, they will do it. Now, the question I want Lenchy, because of your influence and everything, is very simple. I want, what's his name? Orúkọ ẹ̀ ń fò mí. Ọkọ Ìyábọ̀ Òjó, mo mọ̀ bóyá yìí fẹ́ra wọn.
Festus.
No, tó mú Mohbad lọ sí London.
Oh, kí lórúkọ máa yìí? Ah, please, somebody should type it there. I want to remember.
Tó ń sọ pé we should think about burying Mohbad and because he's covering up something. Lenchi, what I want us, Polo, what I want us to ask him.
Polo, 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 Jigo. Not Jigo, Polo.
Hold on. Thank you, Lenchi. What I want all of us to ask him is that he should show us the receipt that he used to pay Mohbad. How much they agreed, what they agreed, how did he pay him? Because on that the freeze that day, the last question they asked him was that has he paid Mohbad his balance? And he never answered it. Let him explain to us. Not only explain, post it, how he paid Mohbad. Just like we want Sam Larry to prove that he paid Mohbad 2 million to come and do his birthday.
2 million. Thank you.
But you see, well, everybody always say, ah, show your receipt. Let them too show their receipt.
Let them show their receipt. Let them see.
Let them show their receipt that they have paid this guy and they have paid up and they don't owe him anything anymore. I am alleging that Iyabo Ojo has a lot to cover up. That's why she jumped into the show, start covering up for him. That is my allegation. Let him show. Let his boyfriend and her, let them show the receipt that they use. Because if you calculate all these things, Mohbad explained to them, Mohbad pour his heart out, not knowing pé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ ara ẹ̀fọ́ ló wà.
Ara ẹ̀fọ́ ló wà.
So it will have been easy for anybody that wants to carry out anything, knowing what Iyabo Ojo and her boyfriend knows. Morning, my dear. Knowing what Iyabo Ojo and her boyfriend knows, it is easy to calculate. It is not VDM has exposed a lot, and a lot of people have been saying all these things, that this is where the connection is. But people don't want to listen. They don't know the power of a woman when it comes to opening her leg. When a woman is beautiful, she doesn't mind opening her leg to the power that be. And she knows that once you have to go to a man, a powerful man, if you have been used by that powerful man and you have been degraded, just take a new one to him. I don't want to be mentioning names, but like I said, I was with the power, and I know what they want. You don't, even if you are a man, you want to go for a contract, you want to go for, you bring a, ah, who is she? Àbúrò mi ni, she's this and that. I guarantee you, I don't want to mention names, but all the names, name it up there. You are not, she's not going with you. She's not going with you. She will wait. She will wait because the big man will want something to do for her. So that is my question, and that is what I want us to let. If Iyabo Ojo and her boyfriend can show how they paid Mohbad fully, then maybe we can relax a little. But I bet you there will be discrepancies, because they are supposed to, like you said, Mohbad knew he has money coming, and they promised him that money.
That was why he went to the car dealership a day before that we saw and made a pay down so that when the money comes, and it was so ridiculous when I heard for the first, they said they gave 2 million to them to bury.
Yes. Yes.
I don't want to mention it, to bury 2 million. Mohbad is a millionaire now.
Thank you.
Right?
That is exactly
And I repeated this thing when I went to his father. When the father told me that, no, this is the house, he told him that he wants to buy. But I know why Mohbad wanted to buy that second house. But the father, and I explained to the father why Mohbad owned the house he is living. And that's why you don't see him making that argument that is a rental anymore.
reference. Yeah.
I explained to him. Some of them have said it out, but some of them I won't say it out. Mohbad still want that house. There's a reason why he wanted it. He wanted it for his, because a lot of people were in his main house. He wanted this for his, how do you call, studio, and where she and her children can be, where it will be close to him.
Thank you. Thank you.
If he wants to go to the boys, he will come to where he is now. And if he wants to be have his privacy, he will be at the new one. I explained to the father. I said, no, Mohbad owns this house because what's his name? That fake friend will not have congratulated him that the youngest millionaire.
Yes. Yes.
And Mohbad will not do all the things that he did in his present house if it's a rental house, because they just moved there 5 months ago. And if anybody wants to tell me that there was no CCTV camera, it's a lie.
There's CCTV.
It's a lie.
There's CCTV.
There was no CCTV. It was removed. These are Iyabo planning. These are Iyabo's doing. These are Iyabo's plan. This thing was planned, like the lady that previous me said, you know, she went, why is it that when everything happened and they went to bury, Wunmi didn't go to the house. She went to Iyabo because they went to prep. Why is it that Iya Mohbad too wasn't there? They went to prep so that when they were looking at, is the mother died? She now showed up and say, I'm here, oh, I'm this and that. Because they were following the trend of the public, the innocent public, and they were acting on it.
Yeah.
And Iyabo is the brain behind it.
Exactly.
Let her come back from Omogo. Let her come back and explain all these discrepancies. And when she is coming back, she better tell her boyfriend to bring the receipt that they used to pay Mohbad in full and how much they agreed to pay him when he was going to that London. That is my thank you, Lenchi.
Mohbad did a lot of show. Mohbad did a lot of show in London. It's not just only one stage. He did a lot of stage. You should know one stage for an artist. If they book you, at least one stage, Mohbad will make about 150 million. If you go like about three stage, let's forget that he's going to pay the logistic, all those kind of thing. But I guarantee you, for three stage or four stage, do look at the video now. Look at all those artists. They're able to buy car.
The G Wagon that he wanted to buy was 70, and you don't say you want to buy something and make a deposit unless you know the money is about to come.
The money is available, but it was open.
He knows he has done the work. He's just waiting for the money.
Yes.
It's not the next trip is going. It's not. He knows he has the money. He even wanted to go to Canada to go and surprise this bastard.
Thank you. He has that confidence.
He wasn't going for show.
He knows that money is coming.
He knows he has the money. That the money is coming.
Yes.
He can afford to go to Canada. He can, and I bet you that second house he will have bought it.
But yes, exactly. Simple.
He wanted to be close to his studio. He wanted to do everything close nearby. That is why I told the father, I say, no, I'm not disagreeing that he wants to buy that. But this very house, he owns it.
Takuma, this let me play this one to you. This is exactly what happened. That this is the news what we had last year. Nǹkan tá a gbọ́ last year lélẹ́yìí o. So now, èbùrẹ́ tí mò ń sọ pé bàbá máa jèbùrẹ́, Wunmi have left the property for bàbá, kò bá fọwọ́ wà lámọ̀ tó yẹ pé. Ṣé ti rí ọ̀rọ̀ property yẹn? Òun la fà throughout April. That tá a gbọ́ information kankan mọ́ tó close the inquest. Òun lọ̀rọ̀ property fi jáde nígbà yẹn. Everybody was like, Mohbad is rented. Kò rent ilé, Mohbad owns that house. Wọ́n dẹ̀ jà lórí ilé yẹn.
Until tí Wùmí kó tó jọwọ́lẹ̀. Òun lọ̀rọ̀ èbùrẹ́ ti jáde àti ọ̀rọ̀ Làgàtà, màá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, but let us just move. Ìyábọ̀ Òjó have done a lot of things in this justice for Mohbad. Ó fọwọ́, in fact, ó tọwọ́ bọ brain àwọn èèyàn nínú justice for Mohbad. Look at all the whole narrative. If Paulo can do that to Mohbad, and at the end of the day, this man is not talking, but because of Very Dark Man came out, Paulo wá ń sọ̀rọ̀. There's a lot of things you people are hiding. You people will pay. Paulo, you will pay. Tẹ́ ẹ̀ bá ti gbé
Wọ̀rọ̀ òṣì tó ń sọ náà.
receipt ẹ jáde, tẹ́ sọ fún Mohbad.
Tó wà Ròṣì tó ń sọ, ó ń sọ fún wa pé kán ṣáà lọ sin Mohbad. Let this boy rest. Mohbad is resting. He is not resting because he's dealing with the people that fight him. If you see him not resting, it's because he's dealing with them. I don't. It's just his slain body that is in the mortuary, which I'm sure when the time comes, the body will be buried. But his soul is catching up with all the people that find him.
They will confess. Go and write it as Akuma. Somebody, okay, let me tell you, who is controlling Lifestyle? Lifestyle went to London just like that. Lifestyle just disappeared. In fact, all of London just like that. When Ayan nípo Zlatan, ó ní òun ò lè sọ̀rọ̀. Níjọ́ tí wọ́n fẹ́ gbé Mohbad kúrò nínú ilé, Ayan said màmá wọn ti kú. Ẹ jọ, màmá wọn ló kú níjọ́ yẹn? Ayan is junior brother to Zlatan, and Zlatan is coming to tell us pé màmá òun ní kó máa sọ̀rọ̀ nípa Mohbad. So ikú wo ló pa ìyá Zlatan níjọ́ tí Mohbad kú, tí Ayan fi bẹ̀yẹn lẹ̀? Kò tó almost 30 minutes, Ayan tún padà wá, ó wá confirm bóyá lóòótọ́ ni Mohbad ti kú. Let's play VDM to find out what really transpired between that 2 million. Ẹja play. I will come back to this.
Property lè fẹ́, take your property. It's for your son. Wùmí, agbára ẹ ti lọlẹ̀.
Ìyábọ̀ Òjó ló jẹ́ kágbára yẹn ó ti lọlẹ̀ ńgbà yẹn àti káàtì ẹ̀tàn díẹ̀ ló kù. Kàrímọ́ wá jáde, ó bẹ̀rẹ̀ sí máa ó gbé everybody, ó gbé gbogbo platform sáré. Kì í ṣe èmi ló gbé sáré o, ó gbé gbogbo platform sáré. Everybody ń dùn gbà yẹn, everybody ń dùn. Ìyábọ̀ Òjó náà mọ nǹkan tó ṣe rí game. So people can just act movie. People can see when I tẹ́ bá máa dojú iná, tẹ́ bá dojú iná, I can curse my mother when I know that, ah, if anything should kasala bá fi lè burst, everybody is going down for it. So I have to do everything I got to do. Mo máa bú ìyá mi gan torí pé mi fẹ́ káṣírí tú, but lẹ́yìn a sì ń sọ̀rọ̀ pé wo, má bínú o, mo sì máa bú ẹ o, mo máa bú Ìyábọ̀ Òjó o. Tí má ti bú gbogbo wọn, ẹ ṣà máa bá mi jẹ́ lọ bá yẹn. Àṣírí sì máa tú, ẹ lọ kọ́ sílẹ̀. Mohbad máa tọwọ́ bọnú ẹnu, ó sì máa tọwọ́ bọ ẹnìkan. Lifestyle o escape ẹ o. Ìwọ lọ sọ ibi tí Mohbad, ibi tó gbé Mohbad sí. Ìwọ ló dárúkọ pé Mohbad is lying down under the staircase. Staircase yẹn dẹ̀rẹ̀, ó ti rún. Staircase yẹn ti rún. Ibẹ̀ lẹ́gbẹ́ gbé Mohbad sí. Definitely, ìgbà tẹ strangle bọ̀bọ̀ yẹn sí kọ́nà kan, òun lè fi lọ gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ kínní. Lifestyle, tí Làgàtà fi lè mọ nọ́mbà ẹ, tí Làgàtà fi lè trace ẹ, tó gba nọ́mbà ẹ lọ́wọ́ àwọn lọ́wọ́ ẹnìkan tó fi lè trace ẹ, ọ̀rọ̀ wọn ló ń bẹ ẹ sọ? Ẹ sọ lórí social media. Ó gba fóònù ẹ, ó ṣàmọ́mọ́ wá, ó fá fóònù ẹ lọ. Amaka bó ṣe lámàkà lọ nìyẹn. Ẹ wá sọ pé Ìyábọ̀ Òjó control TikTok. Mo sọ sí, I'm still coming back. 2024 March, mo sọ̀rọ̀ yìí, mo ní I talked about this. Mo ní they've hijacked, mo ní wọ́n ti hijacked, mo ní they've hijacked justice for Mohbad. Mo ní if you notice, justice for Mohbad has been hijacked.
Anything people, they've been doing it in January. I've been advocating for people's mental health, that these are the things they do, but people fail to listen.
2024, last year.
Look at the petition they wrote. How do you think they want to get justice? You are scaring almost of the host. Is those things that you did in January, in the beginning of justice, is it not happening now? They are carrying everybody.
Wọ́n ń gbé àwọn èèyàn, ṣé kìí ṣe, is it not your plan at the beginning to scare people from justice? You are writing a petition, fake petition. The name of the chamber is in Ondo State, and you are using that chamber to be rubbishing people on the platform, scaring people. You even put your own name. Heads up, Aristo, your name is there, my name is there. In one point, I was shocked until this thing leaked out. I was with a guy. The guy is from my village. To me, he said they typed all those petitions. They did it by themselves. They did those petitions through Lagata, and Lagata put it out there. And it was stated in a newspaper in Nigeria. All the old newspaper, in fact, all newspaper carry this thing. I was shocked when I saw that newspaper yesterday. I was shocked. See, my own thing is, how can we get that justice? Because all the old strategic way they are using to make sure they destroy this justice is glaring that you people can see it. To get justice is broad. Take it from the hand, take it from the head, anywhere. It's broad. Why some people will be fighting you because you are fighting for the right thing. Underground. What is the meaning of underground? What is the meaning that you guys are, I don't understand. You are the number A group, number two. Tell me one thing you guys have achieved. I can promise you in EndSARS, everybody, they stood their ground and they make sure, look at Tollgate from Victoria Island to Lekki, nobody's paying ticket. At least we achieved one thing for those days. EndSARS. But tell me, you are the group. What have you achieved? How many people have you arrested? It's not a joke anymore. It's becoming party party now. Ọmọ wa náà ni. Once they announce, they are not interested in every host anymore. Ntoyin. Aristo, this is the point. Jackal on people. And you think God will, in fact, God will start pointing gun on each one of you that is destroying justice for Mohbad. How can you create about 20 users' name and you be brainstorming one person on your platform and you are still making people feel that you want to get justice, not knowing that you are lying? It's only God that will judge those people. How can you have 20 users' name? What is your motive? Esokrama Pamina. Look at what happened. A fake petition flying around.
20 users' name.
I'm telling you.
One person brainstorming with himself.
I'm telling you, and you think that that person is making sense? They've been doing it in January. I've been advocating for people's mental health. That these are the things they do, but people fail to listen.
So let's go to VDM. So that is our own part. That is our own part.
All right, so Dre DMW and Morgan DMW. Lately, when I go just did different comment section where they talk about me. When I go they comment very soon, when I go open with time. Sometimes when I go write Very Dark Man don't cast. Well, in actual sense, Very Dark Man did not cast. Now you, Dre DMW, na in cast, and a guilty conscience, they make you they jump for different comment section. They go, they comment. You usually don't do this before. Now, you see, some things when I don't discover about this Mohbad matter, now make me they keep quiet. And I try add 2 plus 2 together to make it make sense. Now 2 plus 2, because those things don't really make sense. Like for starters, you, Dre DMW, I just discovered that when Mohbad died, you were one of the earliest people who first reached that house. As a matter of fact, the craziest part be say, you got to that house before Baba Mohbad. You, Dre DMW, you were in that house with Mohbad dead body and some other persons. You were in the house with lawyer and Alpha and some other person before Baba Mohbad arrived to come see him pikin. You don't did there. Meaning say you did here when they embalm Mohbad. You see, all these things now make me never talk because I dey try understand how you, where no they related to Mohbad, where you know the Mohbad record label, you don't have, people don't see you and Mohbad like that, you know. I dey try understand how you were able to be there so quick before Baba Mohbad. Again, as Baba Mohbad come, You were the one that approached Baba Mohbad and told him you want to transfer 2 million naira to him. Why you go want transfer 2 million naira to Baba Mohbad just 1 hour when Baba Mohbad, be 2 hours when Baba Mohbad land? You see, this is why I've not said anything, because it still doesn't make any sense to me. How Dre DMW was in that house before Baba Mohbad with Mohbad dead body. Me say, when I go don't talk with him by Mohbad. When you go don't ask question. But again, why were you there with some other persons? Meaning say that blood of duvet, you said go don't see him. And the craziest part of all of this is that same you again, they inside group chats and una dey post online so una dey find justice for Mohbad. But you were actually in his house with his dead body. And now you approach Baba Mohbad with 2 million. You see, all of this don't make sense. That is why I never even come online. It no dey make sense to me. And again, you, Dre DMW, based on my investigation, you were the one that sent someone to go and tell Zinoleesky to leave Marlian's record that Naira Marley no go survive am. And as the boy no leave, the narrative again was pushed against the boy. Now my question is, what was you people's interest in this whole matter? How come you reach Mohbad house before his own father? And this is why I still dey try understand wetin dey go on, bro. And this is why I have stopped saying something about Mohbad matter, because it looks like a lot of things that we don't know might be involved in all of this. So it only means that you people were not looking for justice. You were actually pushing all the narratives so that people would not see. I don't have these answers, and this is what I'm trying to make sense of. But Dre, I'll wait for you to deny this. You were in the house before Baba Mohbad. You see Mohbad dead body. You see how they embalm Mohbad. You see the blood with the duvet. And everything is making sense, because immediately I start this Mohbad thing again, a lot of now start to do damage control. When I start with manipulator, manipulator, different blogs, they carry on. Then again, when I continue now, the new one, now Very Dark Man don't cast. All of this is to stop me from talking anymore about it. Now you did different comment section. Guilty conscience, they disturb you. Again, that 2 million where you won't give Baba Mohbad, what was it for? Because you later carry and give Adura, you later carry and give Darusha instead. What was, why? Like, una